Three, Ọlọ́run tó sọ ilé fún mi ò pé wọ́n sọ pé bàbá Oyèdépò òkùnkùn o, àbí kì í so. Ọlọ́run ò sọ fún mi pé òkùnkùn ni o, ẹ má ṣe mí gbọ́ o. Ọ̀tọ̀ bá àwọn bá sọ fún mi pé títí bàbá Adébóyè yóò fi kú láyé, kò gbọ́dọ̀ lọ ṣọ́ọ̀ṣì bàbá Oyèdépò lọ ṣe ohunkóhun. Tó bá lọ, ká gbàdúrà fún bàbá o, kó má tún sìnkú ìyàwó kó tó lọ láyé o. Three ntú nípa ti bàbá, Olúwa ní gbogbo tó ń sọ nípa Redeem lòún máa mú wá sáyé, mú wá sí ìmúṣẹ, pé tí bàbá yànyàn bí ò yànyàn pé òun ò ṣe ní kankan ṣe pẹ̀lú ẹ̀, pẹ̀lú yíyànyàn, pé ohun tó ń sọ nípa Redeem kó máa mú wá. Mo rí àwọn èèyàn kó jáde ní redemption camp pẹ̀lú ìjà, pẹ̀lú ọlọ́pàá. Olúwa ní òpin redemption camp ni mo rí yẹn. Bánirọ̀ àti INEC officer, Olúwa lòun ní Nàìjíríà tó fẹ́ fi ṣètùtù báyìí o. Mo sọ ti ọlọ́pàá lọ́dún tó kọjá lọ́gọ́sì o, November. Mo sọ ti bàbá TB Joshua o, mo sọ ti bàbá Adébóyè o. Ẹ criticize mi, kò kàn mí o, ìta ara mi mo tún sọ. Ní fún Jésù lókè ọ̀run. Gbogbo àyànfẹ́ àti ọmọ Ọlọ́run, ẹ gbọ́ ìdí pàtàkì tí mo fi wá sórí mídíà. Olúwa ní òun fẹ́ bá mi sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀, kí n wà nínú ìhámọ́, kí n má rí fífún ọ̀run fún 40 ọ̀sán àti 40 òru, April 30 to June 9. Olúwa ní lórí Nàìjíríà, ilẹ̀ Yorùbá àtàwọn àyànfẹ́. One, ẹgbọ́n tí ọba àwọn bá sọ fún mi nínú àdìtú tí Ọlọ́run ní kí n sọ fún gbogbo ayé. One, mo rí ìlù ńlá olójú méjì, drums, tí àwọn èèyàn rọ́mọ́ tí wọ́n ń lù. Mo rí ọwọ́ kan látọ̀run wá, ó lu ojú ìlù àkọ́kọ́ ya. Láìpẹ́, ọwọ́ kan tó lu ojú ìlù èkejì ya. Síbi àwọn èèyàn ń gbé igi yẹn jó. Láìpẹ́, igi yẹn dẹ̀ wó, àwọn èèyàn ṣubú lulẹ̀. Olúwa, kí ni ìtumọ̀ ohun tí ẹ mú mi rí? Ọlọ́run sọ pé ìlù tí mo rí yẹn, Nàìjíríà ni. Ojú èkíní tí mo rí yẹn, ìṣọ̀kan Nàìjíríà. Ojú èkejì ní àlàáfíà Nàìjíríà. Pé bí ẹni wòlíì àbí ẹnikẹ́ni bá sọ fún mi pé ìṣọ̀kan sì wà ní Nàìjíríà àbí àlàáfíà sì máa jọba láì jẹ́ pé Nàìjíríà pín, ó ní kí n gbàgbọ́ pé wọ́n ń tan ayé ni o, wọ́n dẹ̀ tàn mí ni o. Wọ́n sọ àkókò pínpín fún mi, wọ́n dẹ̀ sọ ohun tí yóò ṣẹlẹ̀. Wọ́n tán sọ fún mi nìyẹn o. Ilẹ̀ Yorùbá, ẹ máa múra o. Ìyẹn ní kòkòrò o. Wọ́n máa gbìyànjú bá ti ń gbìyànjú tó kálàáfíà lè wà, kí ìṣọ̀kan lè wà. Olúwa ní bá ṣe gbìyànjú sí ló yóò máa yíjọba yẹn dànù. Olúwa lòun lọ́wọ́ sí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí Nàìjíríà, torí pé ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ ti ń sàn jù ní Nàìjíríà, pé ìbínú òun ló wà lórí Nàìjíríà. Tán bá fẹ́ kán yí padà, tán bá dẹ̀ fẹ́ kán continue. Ọlọ́run lòun ti dé sí Nàìjíríà pẹ̀lú ìdájọ́. Ìyẹn ìkíní. Èkejì, mo rí ẹlikọ́pítà méjì lójú ọ̀run. Wọ́n kun ìkan ní ọ̀dà Nàìjíríà, táwọn méjèèjì kọjú ìjà síra. Olúwa ní láìpẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó orílẹ̀-èdè kan fẹ́ gbógun dìde sí Nàìjíríà, tó dẹ̀ máa la ìdásí àwọn UN sí. Kí a gbàdúrà o. Ọlọ́run ò ní jẹ́ kí ibi ó wá sí Nàìjíríà o, títí ìfẹ́ Ọlọ́run yóò fi ṣẹ lórí ẹ̀. Ẹ̀kẹta, mo rí bàbá Ọ̀ṣínbàjò, mo rí ìkùukùu ńlá kan bò ó. Ó wá ń sáré nínú ìkùukùu yẹn, ṣùgbọ́n fìlà orí ẹ̀ bọ́ sọnù nínú ìkùukùu yẹn, tó bẹ̀rẹ̀ sí ń dùn láti sá. Kò tí ì jáde ká tó gba àmì yẹn kúrò lójú mi. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn. Ní àtẹ̀lé, mo rí aga mẹ́ta nílùú Èkìtì o.
Tí wọ́n kọ "Welcome back, welcome back, welcome back." Wọ́n dẹ̀ kọ orúkọ Fáyọ̀ṣe sí, Fáyẹmí sí, Ṣẹ́gun Òní. Mo rí Fáyọ̀ṣe jókòó létí ẹ̀, mo rí Ṣẹ́gun Fáyẹmí jókòó. Nígbà tó di àkókò tí Fáyẹmí Òní, mo rí pé wọ́n yí ojú aga yẹn dànù. Mi ò rí pé Ṣẹ́gun Òní padà ṣe gómìnà Èkìtì lákòókò yìí, but kò sí tàdúrà ò lè ṣe àtàánú tá ẹ bá lè gbàdúrà fún un. Ṣùgbọ́n ohun tọ́lọ́run sọ fún mi lèmi sọ yẹn. Ní àtẹ̀lé, Olúwa gbé mi lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀. Mo rí mic méjì tá ń so mọ́ ààfin yẹn. Olúwa, kí ni ìtumọ̀ tí mic méjì? Ọba àwọn bá sọ fún mi pé mic àkọ́kọ́ wípé tàkúté federal government, mic kejì tàkúté ilẹ̀ Yorùbá. Olúwa ní kí ẹ sọ fún Ọọ̀ni of Ifẹ̀ ní àkókò yìí kó má sọ̀rọ̀, kó má dẹ̀ dákẹ́, kó má dẹ̀ ṣaláì sọ̀rọ̀. Olúwa ní kí ni ìtumọ̀ pé wọ́n dẹ tàkúté ọ̀rọ̀ fún o, kó wà very careful. Ní àtẹ̀lé, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n sọ pé àwọn freedom fighter nínú field ńlá. Nínú field yẹn, mo dẹ̀ wá rí àpótí ìbò láàrin wọn. Kí ni àpótí ìbò wá ṣe níbí? Olúwa sọ pé bá ń ṣe bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n wà yìí, pé olóṣèlú ti wọ àárín wọn, pé politician ti wọ àárín wọn. Àwọn tó bá jó lóòótọ́ ń bẹ̀ ká wà very careful. Ní àtẹ̀lé, mo rí i pé wọ́n ń sin òkú àwọn àgùnbánirọ̀ àti INEC officer. Olúwa ní kí gbogbo Nàìjíríà gbàdúrà, ẹni election tán bá fẹ́ ṣe, àwọn àgùnbánirọ̀ àti INEC officer. Olúwa lòun ní Nàìjíríà tó fẹ́ fi ṣe ètùtù báyìí o. Mo sọ ti ọlọ́pàá lọ́dún tó kọjá lọ́gọ́sì o. November, mo sọ ti bàbá TB Joshua o. Mo sọ ti bàbá Adébóyè o. Ẹ criticize mi, kò kàn mí o. Ìta ara mi mo tún sọ yìí, ká wà very careful. Ní àtẹ̀lé, mo rí aṣọ ọ̀fọ̀ ńlá tó ń fẹ́ káàkiri Lagos State ní ojú ọ̀run tó dídún. Ẹ gbàdúrà o, àjálù ńlá òní tó jálu Lagos State o. Ní ìtẹ̀síwájú, Olúwa ní ká gbàdúrà o before now to February 17, Nàìjíríà tó fẹ́ ṣọ̀fọ̀ méjì o. Ọlọ́run dẹ̀ sọ fún mi pé gómìnà kan nínú ìjọba àwọn tó ń lọ yìí, ó fẹ́ kú o. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run, kò gbọ́dọ̀ kú o. Ẹ ṣàkóso, ẹ gbàdúrà o. Àkókò yìí, ẹni wòlíì tó bá ń jẹ, tó bá ń mu, àkó ìpè rẹ̀ lágbára, mi ò lè ṣàtúnṣe o. Orílẹ̀-èdè dídùn o, ojú ọ̀run orílẹ̀-èdè dídùn o. Kẹ́ gbọ́ mi, àwọn tí mo rí nìyẹn. Ní ìpa ní èyí tí ó lọ sí òpin, mo rí gíláàsì tí ojú yìí tó pọ̀ lójú ọ̀run. Olúwa, kí lè túmọ̀ eléyìí? Ọba àwọn bá sọ fún mi pé wọ́n fẹ́ ṣe àjọ àìsàn ojú fáwọn àgbáyé. Wọ́n sọ àwọn àdìtú kan fún mi nípa àìsàn ojú yẹn, ṣùgbọ́n mi lè sọ lórí media ẹ̀ because of criticism àti controversy nítojú yẹn. Mo rí ìwé ńlá kan tán kọ orúkọ àwọn èèyàn sí. Mo rí i pé wọ́n dẹ̀ pa orúkọ ọ Lai Muhammed rẹ́ láìpẹ́ yìí. Ẹ lọ wò ó. Olúwa sọ pé kí ẹnikẹ́ni má jẹ́ kọ̀rọ̀ Lai Muhammed ó dùn wá ní Nàìjíríà mọ́, nílẹ̀ Yorùbá, especially ilẹ̀ Yorùbá. Wọ́n ti pa orúkọ ẹ̀ rẹ́. Ẹ lọ kọ́lẹ̀. Eléyìí ti Nàìjíríà, eléyìí ti Christianity. One, wọ́n gbé mi lọ sí hall ńlá kan, sí warehouse ńlá kan. Nínú warehouse yẹn, mo rí gbogbo pásọ̀ Nàìjíríà àtàwọn àgbààgbà àtàwọn olórin, gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí ń ra ọjà, wọ́n bẹ̀rẹ̀ sí ń tajà, a bẹ̀rẹ̀ sí ń rajà. Kí ni mo wá ṣe bí? Ọba àwọn bá sọ wípé ìran ìjọ ní Nàìjíríà, pé òwò la fi ń ṣe o. Ìbínú Ọlọ́run dẹ̀ ti dé, kí ayé padà. Ọba àwọn bá sọ pé ìran àti àwọn atúmọ̀ ìran, atúmọ̀ ìran, amúranṣẹ́, olùrànlọ́wọ́ ìran, pé ìran ò sí lọ́wọ́ wọn mọ́, pé àwọn mú ìran ìjọ ṣòwò Ní ṣọ́ọ̀ṣì wà lọ́wọ́ ẹ̀ Nàìjíríà báyìí o, pé òun dẹ̀ ti wá pẹ̀lú ìbínú láti bí àwọn ìránṣẹ́ Ọlọ́run wò, pé ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń ja Nàìjíríà, pé ìránṣẹ́ Ọlọ́run, ọwọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run ló wà, kí ayé ayé padà torí ìbínú tó ń bọ̀ yìí. Ní ìtẹ̀síwájú, ọba àwọn bá sọ fún mi pé kí n sọ fún gbogbo àgbáyé, gbogbo Nàìjíríà, gbogbo àwọn ọmọ Ọlọ́run, kí a kúrò nínú àìṣòdodo. Ní ti CAC, Olúwa ní gbogbo ayé ni yóò gbọ́ ọ pé CAC ń ṣe àìṣòdodo, wọn yí padà, ṣùgbọ́n òun ń bọ̀ pẹ̀lú ìbínú lórí wọn, pàápàá ìjọba wọn. Wọ́n ní wòlíì tó pọ̀ bọ̀tí wọ́n á mọ̀ pé Mẹ̀káyà dìde láàrin wọn tí wọ́n nìyẹn. Ní ti bàbá Adébóyè, ẹ gbọ́ dáadáa o. Mo rí bàbá Adébóyè pẹ̀lú màmá wà ní airport, wọ́n rìn lọ bí ìgbà tán ṣe lójijì ní ẹ̀rí màmá máa pòórá. Kí lè àmì? Olúwa sọ fún mi pé ká gbàdúrà fún bàbá o, kó má tún sìnkú ìyàwó kó tó lọ láyé o. Three ntú nípa ti bàbá, Olúwa ní gbogbo tó ń sọ nípa Redeem lòún máa mú wá sáyé, mú wá sí ìmúṣẹ, pé tí bàbá yànyàn bí ò yànyàn pé òun ò ṣe ní kankan ṣe pẹ̀lú ẹ̀, pẹ̀lú yíyànyàn, pé ohun tó ń sọ nípa Redeem kó máa mú wá. Mo rí àwọn èèyàn kó jáde ní redemption camp pẹ̀lú ìjà pẹ̀lú ọlọ́pàá. Olúwa ní òpin redemption camp ni mo rí yẹn. Tírì, Ọlọ́run tó sọ ilé fún mi ò pé wọ́n sọ pé bàbá Oyèdépò òkùnkùn o, àbí kì í so. Ọlọ́run ò sọ fún mi pé òkùnkùn ni o, ẹ má ṣe mí gbọ́ o. Ọ̀tọ̀ bá àwọn bá sọ fún mi pé títí bàbá Adébóyè yóò fi kú láyé, kò gbọ́dọ̀ lọ ṣọ́ọ̀ṣì bàbá Oyèdépò lọ sọ ohunkóhun. Tó bá lọ, ní tí yóò fi san láàárín oṣù 3, oṣù 9, ọdún kan, gbogbo ilẹ̀ ẹ̀ gbọ́. Olúwa yóò wà pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run. Nkún tó bá wọn àwọn àyànfẹ́ lẹ lè pè mí o, ìta ara mi nìyẹn. Ẹ ti ara mi sí àwọn èèyàn lákòókò nìyẹn. Kí gbogbo wa dẹ̀ padà sínú Olúwa, Olúwa yóò wà pẹ̀lú wa. Ẹ gba àdúrà yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń send message yìí káàkiri ayé. Number one, ohun tí mo sọ fún yín ni pé gbogbo ẹ̀bẹ̀ tí mo ti bẹ̀ fún 40 ọjọ́ nínú ìhámọ́ láìrí fífún ọ̀run yẹn, ẹ ó kó àjọ rẹ̀. Number two, gbogbo ẹni tó send message yìí, mi fún yín lówó, mi fún yín ní kankan, mi ra data fún yín, ṣùgbọ́n gbogbo ẹni tó send ẹ̀, ọjọ́ ayọ̀ yín ò ní bá yín nínú ibojì. Mi ra data fún yín, ṣùgbọ́n gbogbo ẹni tó send ẹ̀, ọjọ́ ayọ̀ yín ò ní bá yín nínú ibojì.